Shine, for your light has come, and the glory of the Lord rises upon you. Then you will look and be radiant, and your heart will tremble and swell with joy, because the riches of the sea will be brought to you, and the wealth of the nations will come to you. Nígbà náà ni ìwọ yóò wò, ìwọ yóò sì ní ìmọ́lẹ̀, ọkàn rẹ yóò sì wárìrì, yóò sì kún fún ayọ̀. Nítorí pé a ó mú ọrọ̀ òkun wá fún ọ, ọrọ̀ àwọn orílẹ̀-èdè yóò sì wá sọ́dọ̀ rẹ.
For behold, darkness covers the earth, and thick darkness is over the peoples. But the Lord will rise upon you, and his glory will appear over you.
Then you will look and be radiant,
And your heart will tremble and swell with joy,
because the riches of the sea will be brought to you.
and the wealth of the nation will come to you.
Nígbà náà ni ìwọ wò, ìwọ yóò sì ní ìmọ́lẹ̀, ọkàn rẹ yóò sì wárìrì, yóò sì kún fún ayọ̀. Nítorí pé a ó mú ọrọ̀ òkun wá fún ọ, ọrọ̀ àwọn orílẹ̀-èdè yóò sì wá sọ́dọ̀ rẹ. Nations will come to your light, and kings to the brightness of your dawn. Then you will look and be radiant, and your heart will tremble and swell with joy.
Because the riches of the sea will be brought to you,
And the wealth of the nations will come to you.
and the wealth of the nations will come to you.
And the wealth of the nations will come to you. Nígbà náà ni ìwọ wò, ìwọ yóò sì ní ìmọ́lẹ̀, ọkàn rẹ yóò sì wárìrì, yóò sì kún fún ayọ̀. Nítorí pé a ó mú ọrọ̀ òkun wá fún ọ, ọrọ̀ àwọn orílẹ̀-èdè yóò sì wá sọ́dọ̀ rẹ.
Lift up your eyes and look around. They all gather and come to you. Your sons will come from afar, and your daughters will be carried on their arm.
Then you will look and be radiant, and your heart will tremble and swell with joy.
Because the riches of the sea will be brought to you, and the wealth of the nations will come to you.
Nígbà náà ni ìwọ wò, ìwọ yóò sì ní ìmọ́lẹ̀, ọkàn rẹ yóò sì wárìrì, yóò sì kún fún ayọ̀. Nítorí pé a ó mú ọrọ̀ òkun wá fún ọ, ọrọ̀ ọ̀nà orílẹ̀-èdè yóò sì wá sọ́dọ̀ rẹ. Then you will look and be radiant, and your heart will tremble and swell with joy, because the riches of the sea will be brought to you, and the wealth of the nations will come to you.